Kàyééfì, ìjọba Kánò gba àwọn tóògì sẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Ọ̀pọ̀ èèyàn ló ti ń kọminú tí àwọn aráàlú sì ti ń fi èrò inú wọn hàn. Bẹ́ẹ̀ làwọn míín rí ìgbésẹ̀ tí ìjọba Kánò gbé gẹ́gẹ́ bí ohun tó léwu gidigidi, pẹ̀lú bí wọ́n ṣe dáríjì àwọn tóògì bíi 222, 222 kan tí wọ́n mú pé wọ́n ń da àlàáfíà ìlú rú, tí wọ́n sì fi wọ́n sí ẹ̀kọ́ṣẹ́ oṣù 2 níléeṣẹ́ ọlọ́pàá. Lẹ́yìn èyí ni wọ́n gbà wọ́n síṣẹ́ ọlọ́pàá ọ̀hún gẹ́gẹ́ bí kọ̀ǹstábúlárì pé kí wọ́n máa pèsè ààbò fáwọn aráàlú. Ohun tó ń kọ àwọn èèyàn lóminú nìyẹn o. Aláròye gbọ́ pé ọdún tó kọjá yìí ni àwọn aláṣẹ ìpínlẹ̀ náà kéde pé igba ó lé díẹ̀ àwọn tóògì kan táwọn dámọ̀ dáadáa láàrin ìlú náà làwọn ti nawọ́ ìfẹ́ sí báyìí pé kí wọ́n kọ̀yìn síwà ìpáǹle gbogbo tí wọ́n ń hù nílùú, táwọn sì ní kí wọ́n wá gbaṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ìjọba kí wọ́n lè máa pèsè ààbò fáwọn aráàlú náà nígbà gbogbo. Ọ̀sẹ̀ yìí ni ìjọba ìpínlẹ̀ Kánò kéde pé lẹ́yìn táwọn tóògì ọ̀hún ti parí ẹ̀kọ́ olóṣù 2 kan níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì ti pegedé láti gbaṣẹ́ ààbò ìlú náà ní àwọn ṣe ṣe ìbúra fún gbogbo wọn níta gbangba. Lára àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n lọ káàkiri tí wọ́n sì ti rí àwọn tóògì ọ̀hún ṣàjọ ní ìjọba ìbílẹ̀ Dala, Ugungu, Kano Municipal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan lára àwọn tóògì ọ̀hún tó sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìbúra fún wọn tán níta gbangba ló ti ṣèlérí ààbò fún gbogbo àwọn aráàlú ọ̀hún pátá. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lóòótọ́ ni òun wà lára àwọn tóògì tó lọ́mọ lẹ́yìn dáadáa, tó sì jẹ́ pé ìgbà gbogbo làwọn fi máa ń dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú náà. Ṣùgbọ́n ní báyìí òun ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti pé òun máa ṣiṣẹ́ takuntakun láti gbé ògo ìpínlẹ̀ náà ga ni. Ẹ̀rù tó ń ba àwọn èèyàn ni pé ṣé ẹ̀kọ́ oṣù 2 tí wọ́n fún àwọn èèyàn náà tó láti ṣiṣẹ́ ọlọ́pàá tí wọ́n ní kí wọ́n máa wá ṣe yìí o. Ohun tó sì ń já ọ̀pọ̀lọpọ̀ láyà nìyẹn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.